Dayọ̀ o, Dayọ̀ o, Dayọ̀ o, ògìní mi ti gàjà wáyé, ojú mi sì ti tó lé ojú tó ko, torí tilẹ̀kùn tilẹ̀kùn ọ̀gbọ́dọ̀ tilẹ̀kùn ọjà mọ́. Tó o bá ń bẹ lórí orun kó gbójú orun dójú kú, tó o bá bẹ lórí ìrìn kó gborí ìrìn kó rìn lọ, tó o bá wà lórí odò kó bódò lọ, tó o bá bẹ lórí afẹ́fẹ́ káfẹ́fẹ́ rẹ ọjà. Àbúrò bàbá rẹ Gbọ́lágadé ló rán mi iṣẹ́ kú sí ọ o. Ọ ní kó kú bàjá ṣe kú tòǹtò gbòòrò. Ó ní afẹ́fẹ́ ò ní fẹ́ kó mọ́ kàgé oko la. Ọ̀sán gangan la gbé tán orí wọgbọ́, ọ̀sán gangan la lùkó tán tí ọ̀sán gangan ló dé ẹyẹ lọ sí mògé. Ìpínwó àjẹ́ o, asàmìmí oògùn ọbẹ̀ kẹ́ lẹ́fí pọmọ lọ́mọ jẹ jẹ̀yàn lẹ́fí dómi ọbẹ̀ nílàwẹ́ lẹ́tí pé nílàwẹ́ lẹ́tí pé nílàwẹ́ lẹ́tí pé àlùkùn kèlé lọ́bẹ̀. Kẹ́mi rẹ̀ ó bọ́ sí, kẹ́mi rẹ̀ ó bọ́ sí, kẹ́mi rẹ̀ ó bọ́ sí.
Tó òbínú yá ìta ló ti jókòó ni.
Lórí atẹ́gùn.
Àwọn tí wọ́n wà lọ́dọ̀ mi ibi wọ́n ti wá jí mi, wọ́n sì ń padà lónìí ni mo ṣe ní kí n sáré ṣe gbogbo ohun tí wọ́n fẹ́ gbà kí wọ́n lè mọ̀.
Ẹ ìyá, ẹ dákun, mo ní sẹ́ ìgbàgbé rẹ̀ tọ̀dọ̀.
Ṣé tọdún? Èèyàn gbọ́dọ̀ gbàgbé irú yìí. Wọn ò gbàgbé o. Gbogbo ètò tó sì yẹ kí n ṣe náà mo ti ń ṣe. Gbogbo àwọn òòṣà kọ̀ọ̀kan tó yẹ ká máa fún ní kálukú ní ẹ̀rọ rẹ̀, gbogbo wọn la ti ń fún. Kò séwu, kò béwu dé, yóò tùbà yóò tùsẹ̀. Ọjọ́ àwọn akùdí ò ní wọ̀. Àwọn tó nílẹ̀ wọ́n bá a ṣe láṣẹ yege. Àjàgbá yìí ń tàrà àṣegbà yìí ló ṣe. Ojú ò ní tì ọ́.
Ẹ̀yin ẹjọ ìyá.
Lẹ́gùn bá pógún tó bá gbọ́ pọ́gbọ̀n, ológbòjò ń bàbá àwọn eégún tiẹ̀ ní ọ̀jẹ̀ bàbá bó ti rí nu.
Ẹ ṣé ìyá wa. Ẹ mo wá fẹ́ béèrè nǹkan kan. Ẹ jọ, àwọn òòṣà yín yẹn, wọ́n tó bíi mélòó?
Àwọn òòṣà pọ̀, àmọ́ gbogbo àwọn òòṣà tó jẹ́ gbòógì 16 ni. Gbogbo wọn pátá mo sì ti náwó sí.
Ìyá, ẹ lè wá bíi márùn-ún mi kún kó jẹ́ 21. Ah, ìyá, ó nídìí o. Ṣe rí àwọn tó ń bá mi lérí pé ọdún eégún ọdún yìí ò ní bọ́ sí, 21 ni wọ́n, ogún àtẹyọ kan. Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi ṣe níṣe pé ẹ mú òòṣà kọ̀ọ̀kan lẹ́bàá mú ti ẹnì kọ̀ọ̀kan nù wọn lọ́jọ́ ọdún tí wọn ò ní rójú, tí wọn ò sì ní ráàyè.
Gbọ́lágadé.
Ìyá wa.
Sórí gbogbo àwọn tó ń sọ ọ̀hún, kò dìgbà tá a bá fọ́ òòṣà kọ̀ọ̀kan tì hàn. Sórí gbogbo òòṣà kọ̀ọ̀kan la ti fún ní ẹ̀rọ tá a ti wá ojú rere wọn. Ọbàtálá ni o, Ògún ni, Ṣàngó ni, Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀sí olóyè ayùn ni, Olókun, gbogbo wọn pátápátá tá a ti fún kálukú wọn ní tí wọ́n fẹ́ o. Gbogbo wọn ní ọmọ ṣẹlẹ́gbẹ̀ lẹ́yìn rẹ̀. Ẹnikẹ́ni tó bá wá ní òní ṣeé ṣe, wọ́n mọ̀ gbénu yàrá báyìí, wọ́n fi wọn ta ni. Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, wọn ò ní lè ráyè, àìrójú àìráyè ní ọ̀bọ̀n.
Àṣẹ, àṣẹ.
Ilé ayé ìmọ̀ ni mo láwàá báyà rẹ̀
Bàbá mi.
Ní ọ̀rọ̀ yìí, gbogbo gbọ́dọ̀ gbẹ ní gbogbo ẹ̀ kan gógó kan gógó.
Bàbá mi, ẹ bá mi.
Àtàdá.
Bàbá mi.
Ọ̀gá mi.
Lórí ọ̀rọ̀ àjọsọ wa òun náà ni mo ní kí n wá bá yín, kí n wá ṣàlàyé fún yín pé èmi àti ìyá mi fẹ́ rìnrìn àjò. Mo fẹ́ mú ìyá mi lọ sílùú òkèèrè. Bóyá tí n bá mú ìyá mi lọ sílùú òkèèrè, bóyá Elédùà lè gbé aláwo rẹ̀ kò wá tí ó bá mi la ojú ìyá mi. Ó wù mí kí ìyá mi fi ojú rẹ̀ rí ìran nínú ayé yìí. Iná mo ní kí n ṣàlàyé fún yín, bàbá mi.
Àṣé lóòótọ́ ni àtùpà kẹrin náà rí ìyá rẹ̀. Ẹni ẹlẹ́ni ní tànà sí fún alágbára ni mí. Mo lówó, mo lóògùn, mo sì mọ tí ewé jẹ́. Mo mọ àsìkò tí wọ́n já, kódà mo mọ oríkì tá a kì ewé tí fi jẹni lójú ọlọ. Mo gbìyànjú títí lórí ọ̀rọ̀ ìyá rẹ̀, ṣùgbọ́n bẹ́lẹ́dùwà bá ṣetán tí ó bá sọ ní lẹ́nu, bójò bá sọ olúwa sì kó kùmọ̀ bọ́ agbádá. Elédùwà ṣetán tí ó sọ ní lẹ́nu. Òjò tó ṣú tá kó kùmọ̀ tí agbádá bágbádá bá fọ́ tójò kọ̀ tí ọ̀rọ̀ má ṣe mọ̀ pé ó dojú tì ní jọjọ. Ṣùgbọ́n bó ṣe wá rí yìí, mo gbà yí pé ẹni ẹlẹ́ni ní tanásátùpà rídìí àtùpà, ìpàkọ́ onípàkọ́ láàrí, ẹni ẹlẹ́ni ní rí tẹni. Ṣùgbọ́n bó ṣe wá fẹ́ gbégbà yìí kò tẹ́ mi lọ́rùn, wọ́n sì ní wọn fẹ́ ọ̀ṣàgbà mo bọ̀ ọba jẹ́ n tó gbìyànjú díẹ̀ sí i, Torí ọ̀rẹ́ mi kan, àkàrà oògùn, ọ̀ránṣẹ́ sí mi ń jẹta ń jẹta ń jẹta yìí. Ó ní òun ti mọ ewé kan, ó ní ewé ní ìnàkí kan tọmọ rẹ̀ fọ́ lójú. Ó lóun gọ́ ọ́nù gbó báyìí ni òun lọ gbó ọdẹ, ìnàkí sì jẹ ewé báyìí lọ́ra báyìí. Ó ló fún omi ẹ̀ sójú ọmọ rẹ̀ tójú rẹ̀ fọ́, ojú rẹ̀ sì là wá, ó sì da ewé mọ́. Ó ṣe jẹ́ kí a ní sùúrù kéde ọ̀túnla kí n ké sí àkàrà ògùn ká já ewé tó wí nǹkan sì rà ká kan sójú ìyá rẹ̀ wò bóyá jẹ́jẹ́ ni.
Bàbá mi, ẹ má bínú, mo rí i pé ẹ̀yin náà ti gbìyànjú, ẹ ti ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí kójú ìyá mi yìí lè là. Àmọ́ gbogbo ìgbìyànjú yín, Elédùà ò fàṣẹ sí i ni mo fi wò ó pé bóyá tí n bá mú ìyá mi lọ sílùú òkèèrè, bóyá Elédùà tún lè gbáláwo kò wá tí ó la ojú ìyá mi.
Mo ní sórí ibi ọwà náà nù.
Bẹ́ẹ̀ ni bàbá mi, ẹ dákun.
Ọ̀fẹ́ mú ìyàwó tèmi lọ.
Bàbá mi, ìdọ̀bálẹ̀ mi rèé. Ẹ dákun, mo fi Elédùà bẹ̀ yín. Tá a bá ní ká dúró di ọ̀la, nǹkan lè ti bàjẹ́. Ẹ dákun, ẹ gbà mí láyè kí n máa mú ìyá mi lọ. Mo fi Elédùà bẹ̀ yín, bàbá mi, ẹ dákun.
Ọmọ tiẹ̀ dá a báwọn. Tó o bá wá mú lọ, ta ní ọmọ bomi ìwẹ̀ fún mi, ta ní ọmọ dáná oúnjẹ fún mi?
Bàbá mi, kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n lérò ọmọ kékeré tèmi, àwọn ẹ̀gbọ́n mi wà lágbàlá, mo mọ̀ páwọn náà ò ní fìyà jẹ yín. Bàbá mi, Elédùà ó tọ́jú yín. Ẹ dákun, ẹ gbà mí láyè kí n mọ mú ìyá mi lọ.
Àtàdá, Ọmọ pé nínú ọmọ tí mo fẹ́ràn lọ́wọ́.
Bàbá mi. Bẹ́ẹ̀ ni.
N ò sì ní fẹ́ kó obìnrin kan lọ́ọ̀ mi kí n má ṣe fún un. Ṣùgbọ́n bó ṣe wá rí yìí, ọmọ ṣe, ọmọ ṣe. Kò wúlò, mo yọ̀ǹda fún ọ.
Bàbá mi.
Mo yọ̀ǹda fún ọ.
Ẹ yọ̀ǹda fún mi.
Lọ́ọ́ mú ìyá rẹ̀ wá.
Ìyá Àtàndá. Ìyá Àtàndá.
Mà ṣe o, ọmọ ìfẹ́ mú yẹ kúrò lọ́dọ̀ mi, bẹ́ẹ̀ wọ́n sì lólóbì kan ò kúrò lápọ́n. Ṣé kì í wá ṣe pé mo tó fẹ́ padà dàpọ̀ ọ̀sán gan báyìí? Ta ni ó máa gbóúnjẹ fún mi? Ta ni ó máa bá ń pọn mi wẹ̀? Ta ni ó máa fọ owó mi lẹ́yìn? Àmọ́ ọba rán ní sẹ́, odò ọba kún, ọ̀kan láàfọ̀ mú bẹ̀ o. Mo fẹ́ kíyàwó mi ó lajú kórí mi, bẹ́ẹ̀ n ò sì fẹ́ fìyàwó mi lẹ̀. Bí n bá ṣe bẹ́ẹ̀ tí mo yọ̀ǹda, tí ò ní lẹ́yìn báyìí.
Ẹ̀yin ìyá mi, ẹ máa bọ̀ báyìí. Ẹ máa bọ̀ báyìí. Ẹ máa rọra, ẹ máa rọra, ẹ máa rọra.
Má bọ̀, Má bọ̀ ní, má bọ̀. Ìyá Àtàndá.
Baálé mi.
Ìyá Àtàndá.
Baálé mi.
Aya mi ọ̀wọ́n. Ẹ̀ṣọ́ lọ́ṣọ́. Ọmọ àmúdàlélé. Ọmọ ọlálọ́mí. Ọmọ abísùdókọ. Ìjà kan ìjà kan tí wọ́n ń jà ló fà á lé wọn ló dojú ebè, ó dojú kúrò nínú oko. Ọmọ rẹ lẹ fẹ́ gbìyànjú.
Ẹ gbìyànjú síwájú.
Ẹ ti jọ sọ Ó sì tẹ́ ọ lọ́rùn.
Bẹ́ẹ̀ni. Ó tẹ́ lọ́rùn, ẹ fàdúrà sí wa.
Kí n yọ̀ǹda rẹ.
Baálé mi.
Wọ́n lè fẹ́ gbìyànjú lọ.
Bàbá mi.
Ẹ fẹ́ náà tọ́jú ojú.
Bàbá mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà mọ̀ tún sunkún mọ́ bàbá mi.
Ìjà kan. Wọ́n jà wọ́n padà wá.
Bẹ́ẹ̀ni. Bí n bá rí náà.
Ó padà wá.
Baálé mi.
Bàbá mi, ẹ má sunkún, ẹ súre fún wa ní bàbá mi.
Ọ̀rẹ́ lọ rí wọ́n rẹ̀.
Àṣẹ.
Owó náà.
Àṣẹ. Baálé mi o.
Kábíyèsí Olódùmarè, ọba alágbára, ọba tó láyé, ọba tó mọwọ́, ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ tá a wálé ayé wá sí. Ìwọ lọba bẹbẹ tí ń bẹ ká tó máa bẹ, ìwọ lọba bẹbẹ tó wà ńgbà tá a wà, ìwọ ló tún máa wà ńgbà tá a bá ní sí má. Ìwọ ló dára, ìwọ ló ṣẹ̀dá wa o. Iṣẹ́ tó ń kálukú ó jẹ́ láyé, ìwọ ló rán. Wọ́n ní iṣẹ́ oríran mi ni mò ń jẹ́, ọ̀nà òrìṣà làálẹ̀ ni mò ń tọ̀, mo tọ̀nà títí mo débi ọ̀wàrà sọ̀rọ̀ gíogío. Mo bá rọ̀ ń bẹ̀, wò ṣe gbá nígbà orí mú. Mo bá rọ̀ níbẹ̀, wò ṣe jì ní kú àyà. Òòṣà ló fọwọ́ sùnlẹ̀, ló fọwọ́ fún bàfin lórí adé afọ́rọ̀wọ̀ tí sọmọ bíbí inú àgbàmìrìgún. Ó ní ẹ fọwọ́ tèmi wọ̀ mí o, torí ọwọ́ kókó báyìí, ọwọ́ kókó báyìí, ọwọ́ kókó báyìí, ọwọ́ kókó báyìí la fi wọ́gi. Ẹ̀yin ìyá, mo ṣèbá yín o. Ẹ̀yin gúnugún bà lóòlì ojú tó lé ojú tó kó. Ẹ̀yin ẹyẹ bàgẹ̀bàgẹ̀, ẹ̀yin tí ẹ fúnni lọ́mọ díẹ̀ sìn tẹ́ ẹ fi gbódìdí ẹni lọ ẹni. Ẹ̀yin lẹyẹ fúyẹ́ fúyẹ́ fúyẹ́, ẹyẹ bàgẹ̀ bàgẹ̀ àfúyẹ́ gẹ́gẹ́ níyẹ. Ẹ jẹ́ ojú wa ṣe o. Ẹ tì mí lẹ́yìn, ẹ má padà lẹ́yìn mi. Ṣebí iṣẹ́ tẹ́ rán mi ni mò ń jẹ́. Ẹ má jẹ́ n ṣiṣẹ́ o, ẹ má jẹ́ n ṣìjẹ́ o, ẹ má jẹ́ n ṣìmú o, ẹ má jẹ́ n tọ́jú ilẹ̀ mọ́lẹ̀. Wọ́n ní oṣù lé ẹ fà mí mọ́ra o, àjẹlé o, ẹ fà mí mọ́ra o. Bẹ́yìn ìyá bá ròkà àfà á máa bẹ́. Bẹ́yìn ìyá bá ròkà àfà á máa bẹ́ o. Ẹ̀yin ọmọ mi o.
Bàbá, bàbá mi.
Mo ní ìbéèrè tí mo fẹ́ bi. Ibi àwa yìí, ojú orí rèé, ilé àṣẹ rèé, ilé agbára mi rèé. Níbi tẹ́lẹ́dùwà tó fi agbára mi sí rèé. Ọ̀rọ̀ tá a bá sọ ń bí ó dàṣẹ. Ọ̀rọ̀ táfin bá ṣẹ ó dìtò sà. Ọ̀rọ̀ tára ọ̀run bá sọ ọ̀run ló ti wá, ó dàṣẹ. Bàbá yín tẹ̀ ń wò yìí tí mo dúró wájú yín láàrin ìlú, oyè wo lóye tí mo jẹ, tàbí ká pé oyè tí wọ́n fi mí jẹ?
Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣé ẹ mọ̀ túmọ̀ rẹ̀? Ẹ mọ̀, ààrẹ lolórí ogun ní tọ̀nà kọ́nà láti lọ́ọ́ jagun. Kakanfò òun sì ni pé ààrẹ lè fò, ó lè rìn, ó lè pòórá, ó lè dẹkùn, ó lè di kìnìún, ó lè dàmọ̀tẹ́kùn lójú ogun. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Oògùn agbára ní jẹ́ bẹ́ẹ̀. Owó ń bẹ o, oògùn sì wà, torí Ààrẹ Ọ̀nà Kakanfò yóò lówó, yóò lóògùn, yóò tún lọ́mọ ogun. Ṣé ẹ wá rí i? Kò sígbà mọ́ kò ní kó òdòdó gbà o. Àìsí ìgbà wòrán gẹ́gẹ́ ká má gbé tí ibi kan gbọ́ pé bóyá ilẹ̀ tó máa ń bọ̀ wá sú ibi kújẹ́ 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 òní kébé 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 ń bọ̀. Tó bá dìgbà tá a bá dàgbà, tí n bá dògbó, tí n bá di gẹ̀rẹ̀jẹ̀ tá a bá gbà, torí bí gẹ̀rẹ̀jẹ̀ là á bá gbà, tí n bá rí ibi àgbáre, àwọn tí mo fẹ́ bá yín sọ yìí, kẹ́ ẹ dì mọ́wọ́, kẹ́ ẹ fi sọ́wọ́ àlàáfíà yín, ẹ gbọ́dọ̀ fi jẹun, nítorí pé ọ̀gọ́mà tó yọ tó lọ sókè róróró tí lọ́dún Elédùmarè, àwọn àgbágó tó dorí kodò báyìí, wọ́n fọ lẹ́rán, wọ́n ń wò sí rẹ̀ ni. Mo pẹ́ bọ́yá òun náà ń bọ̀ níbi tí wọ́n wà. Nígbà tá a bá dàgbà, tá a bá rí ilé ogbó tán, ẹ̀yin ló kù tẹ́ ẹ máa ṣàyè. Tá a bá wá ń sọ̀sà, bàbá bá ń ṣẹbọ, tá à ń lé ọmọ kékeré sẹ́yìn, ṣé mọ̀ pé irú òòṣà bẹ́ẹ̀ ọ̀parun ni. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ká má gbé yín mọ́ra. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ká má fi ọ̀nà yín. Ẹ kí mo wí. A gbọ́dọ̀ má fọ̀nà yín. Ẹ wá wò mí wò, ẹ wò mí lójú, ṣé ẹ̀ ń wojú mi? Ẹ wọlé, kí lẹ rí o?
Òkúta ni bàbá mi àtògúlùtù.
Ṣé ẹ rí ògúlùntù tí ń bẹ lórí eléyìí, tí ń bẹ nù rẹ̀, ń ṣàlàyé ẹ̀ fún yín. Òkúta tí ń bẹ lórí eléyìí, tí ń bẹ nù kòkòrò náà, wọ́n ṣàlàyé ẹ̀ fún yín. Ní wàá ṣèdánwò fún yín. Méjèèjì wọ́n wàá dálẹ̀, òǹkàlùkù wàá lè mú. Èyí tó kálukú bá mú òní tí ó fi sẹ̀mí lẹ́yìn ìgbà tẹ́mi bá lọ tán, tí ń bẹ nù kòkò méjèèjì. Ẹ wàá di ojú yín, ẹ ti jó o, ẹ gbọ́dọ̀ yájú o. Tí n bá ti wá dàálẹ̀, tí n bá lọ yá, ètò kálukú bá mú bẹ́ẹ̀ òní ọ̀la rẹ̀ lọ́la o. Àìwọ̀!
Ọwọ́ fẹ̀rẹ̀, ọkú fẹ̀rẹ̀. Àìwọ̀ ọwọ́ pè, ọkú pè. Àìwọ̀ ọwọ́ yàmà, ọkú yàmà. Agbára tí mẹlọ́ mi, ẹni bá fi kàn òní ọ̀kọ̀ọ̀kan mú ntọ́ ọba mú òun ló dífá fún ìkòkò tó gbé o. Máa wá kí, máa wọ́ láàrẹ kí, máa wọ́ láàrẹ kí. Mo béèrè lọ́wọ́ ẹlẹ́dàá rẹ torí wọ́n ní bàbá ń wájé ká lọ sí gbèrí òkun, bàbá ń wọ́là ká lọ sí gbèrí ọ̀sà.
Bàbá mi mo rí.
Tá a bá ń wá bí ọjà gbé ta ká lọ sílé àmọ̀dé alámọ̀tí mọ́gbà orí.
Bàbá mi mo rí. Bàbá mi mo rí.
Ó mú.
Mo rí.
Ó mú.
Mo mú.
Ọ̀gbọ́dọ̀ bọ́.
Mo mú.
Dìímú.
Mo mú.
Dìímú. Ọ̀gbọ́dọ̀ yájú o. Ọ̀yá ọ̀yá, máa wá, máa wá, máa wá, máa wá. Ọ̀gbọ́dọ̀ bọ́ o, ọ̀gbọ́dọ̀ bọ́ lọ́rẹ́ o, ọ̀gbọ́dọ̀ bọ́ o, máa wá kiri. Ọwọ́ ẹ̀tẹ̀ ọ̀gbọ́dọ̀ yájú o, ó kálukú di tiẹ̀ mú, ó kálukú di tiẹ̀ mú. O ti mú sẹ̀mí rẹ̀, ìsẹ̀mí rẹ̀ ló mú, ìsẹ̀mí rẹ̀ ló mú. Ọ̀yá ẹ yájú. Kí n wọ́n mú.
Òkúta ni bàbá mi.
Kí n wọ́n mú.
Bàbá mi ògúlùtù ni.
Ọ̀yá fi ògúlùntù sórí ìkòkò ògúlùntù. Ọ̀yá fi kí n wọ́n mú.
Òkúta ni.
Òkúta sórí ìkòkò òkúta. Ẹ dá lọ, èmi lọ pàdé, lọ pàdé. Ẹ rò pé mo dilẹ̀ tó bá, mo dilẹ̀ tó bá. Mọ̀ ṣe wo àwọn ọmọ yìí wọ́n ti mú ẹlẹ́dàá mi wà pẹ̀lú wọn o. Ìpẹ́ ni ìyá ni tí n bá rebi àgbáre dákun bá ń darí wọn o, bá ń tẹ̀lé wọn. Èmi àjàǹpàtì ẹrù oògùn fi máa lògbòlògbò. Èmi ẹ̀sọ́ ọ̀lọ́kọ́ máa mú dà lélẹ̀. Èmi àgùntàn sẹ́wì láàyè ọmọ ẹranko ọ̀dànàrú. Èmi afọ́jú ewúrẹ́ òru làátà pàkẹ́ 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 bálákẹ́ dárọ̀. Ẹ wá wò mí. Kòkó òkúta yìí, kòkó ògúlùntù rè. Ìwọ tó wá mú kòkó ògúlùntù, kòkó ajé ló gbé o. Ọ̀rọ̀ ajé jẹ, ọ̀rọ̀ ajé mu, ọ̀rọ̀ ajé lò, ajé ọ̀bọ̀ gbé, ajé ọ̀bọ̀ mu, torí o ti rán wọn ní gbèrí òkun, ó sì máa lọ gbégbèrí òkun sọlá. Ó rán wọn ní gbèrí ọ̀sà, ó máa lọ gbégbèrí ọ̀sà lọ sọlá. O ti rán wọn ní gbèrí òkun o, gbèrí ọ̀sà ló sì máa gbé o, ó máa gbé gbogbo ẹ̀, ajé ó máa bọ̀ jẹun, olókun ó wà pẹ̀lú rẹ̀, ó máa bu owó báyìí, owó báyìí, ó máa fi ṣayé. Ìwọ ẹ̀gbọ́n, kòkò òkúta ló gbé, sọ wá rí kòkò òkúta yìí, ní tí ń bẹ́nu rẹ̀, òun ni wọ́n ń pè ní oògùn, oògùn abẹnú gọ̀ǹgọ̀. Wọ́n ní mú wíwí, mú kankan, oògùn ní ọ̀jẹ́, oògùn tí ọ̀jẹ́ ní àmúgbàgbà, oògùn tó bá jẹ́ bọ́ bá kọjá mú ẹni lásán ó ti di wọ́. Ah! Oògùn rèé, agbára rèé. Nǹkan méjì tí mo ní tí mo fi ń sọlá nù. Mo ń fi agbára owó sọlá, mo sì ń fi agbára oògùn mo fi ń sọlá, mo sì fi ń sọlá. Mo wá fẹ́ pín fẹ́yìn ọmọ mi, mo ti pín fún yín báyìí o. Tó ṣe wá rí kòkò yìí, ẹ wá gbé, wọn kálukú wá gbé lọ sí kọ̀rọ̀ yàrá rẹ̀. Ẹ lọ tọ́jú ẹ o, kèé fọ́ o, kèé fọ́ o, ojú méjì ẹ sì rí àfẹ́yìn nìkan. Ẹ tọ́jú ẹ dáadáa. Tí n bá dàgbà, tí n bá dògbó, tí n bá rí bí àgbáre lẹ́yìn mi tẹ́ fi sọ̀rọ̀ ni o, ìṣẹ̀mí yín rèé o.
Ẹ lé o lé o.
Ẹ ǹlẹ́ o. Tánu.
Àwa ni.
Ẹ̀yin olóyè ni. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Ẹ bóde alálejò.
Mọ̀ rọra o.
Máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Àwọn wo ni? Àwọn ẹ̀rọ wọn olóyè ni. Àwọn òrùn yìí mú gbọ́.
Ẹ ǹlẹ́, ẹ kú àtẹ̀mára ti bàbá yín. Ìlú ní a sọ fún yín, ọkọ ìlú ní a sọ fún yín wípé orí àpèrè bàbá yín kò gbọ́dọ̀ ṣófo o. Kẹ́ tètè wá nǹkan ṣe sí iná ló jẹ́ wá.
Wo sẹ́rí àsìkò tá a wà yìí, ẹ jẹ́ ká ṣe kínní ọ̀hún pápápá bí àwọn bàbá sọ̀nà, torí ààyè bàbá yín kò gbọ́dọ̀ ṣòfò, ó sì ti fẹ́ ṣòfò. Ẹ pera yín bíríkótó, ẹ ṣe bíríkótó, ẹ yanjú rẹ o, kọjú tó lọ.
Gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, ẹ ta kánmọ́kánmọ́ o.
Tọ̀.
Ẹ ṣeun, adúpẹ́. Tí èmi àtẹ̀gbọ́n mi bá finú konú, a kàn sí yín láàfin.
Bó ṣe jẹ́ náà lẹ sọ.
Àfojú kàn yín náà. Àfojú kàn yín náà. Àfojú kàn yín náà.
Ó dà báwọn, ó ti dà náà nù.
Ọlọ́mọ yìí sí àgbákò. Táàbà wá sọ̀rọ̀ pé ká máa tayò, irú rẹ̀ ní wọ́n sọ bí.
Sáà tètè tàgán tó ṣe jẹ́ lánàá náà ló jẹ́ lónìí náà.
Kí bàbá balẹ̀ dé yóò di àgbákò yà.
Bàbá balẹ̀, èmi ò sí bẹ́ẹ̀ o.
Ó sì wá ń bẹ̀.
Tàǹkà tó
Ọlọ́mọ yìí sí àgbákò.
Mo jẹ eléyìí.
Ẹ ọ ti sojú
rí. Ìsojú wú ìsọ ni ìyá ti fẹ́ máa bá ní.
Ìyọ̀bà mẹ́ ọ̀síta.
Mo kọ́ ta mo kọ́ pẹ́ o.
Ọ̀tá ń jẹ́ òpè ní ojú ọ̀rọ̀ fọ́.
Ìwọ ló pè mí lọ́tà.
Àṣẹ bàbá.
Mo fi ilẹ̀.
Bàbá o, bàbá o. Ẹ wo, kíní kan sọ sí mi lọ́kàn o. Ẹ dákun, ṣé Kanbíoró àtàbúrò rẹ̀ sọmọ ìyá Haúsá ni wọ́n ni? Tí àbúrò Kanbíoró àti Kanbíoró kan á máa jà sí oyè kan tí ń yé Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ dúró, ṣé àbúrò lè fẹ́ oyè lẹ̀ fún ẹ̀gbọ́n ni?
Mo ti mọ̀ pé ibi tó ti kàn lẹ́rìn nù o, ibi tí o ti mọ̀ pé eré inú rẹ bu tòde rẹ kò tún wá ṣiṣẹ́ nù o. Tẹ́rì tí o bá pè ní ìwọ wa máa sọ pé kí àbúrò kan bí owó kó máa fún kan bí owó ní oyè. Dákun, ta nìkan gidi òwú? Ta nìkan gidi òwú? Àti pé àbúrò kan bí owó tàtọ́ àwọn olówó ni eléyìí bọ́ àtẹ o wá sọ pé ká máa gbé tó bá yẹ pé mi làbúrò kan bí owó ni èyí ti pa kan bí owó ti pẹ́.
Torí tí èèyàn bá lówó báyìí, iyì àbóyè náà ní fi ń ra. Àbí kí wọ́n ní kí èèyàn lówó ká wá wo tálíkà sọ̀sọ̀sọ̀ ká lóun lójú ìyá ọ̀jẹ̀ wa o.
Ìdá sọ ti yé mi, ìdá fi yé mi ní pé ifá tó bá fi tálákà jọba.
Ẹnu fọ́nà ọbẹ̀.
Burú ọpọlọ yìí sì gbọ̀n ẹ ní ọpọlọ ìgbà tó ti ń wọ́sẹ̀ lẹ́nu tó gbélé rí ibú ni ọ́.
Àìníláàkáì lágboolé yín náà ló jẹ́ ní mọ́gàjì. Ọ̀rọ̀ rẹ̀ ò sì lè jọ mí lójú torí ọpọlọ rẹ ti dọ̀tí ọ̀sìn lẹ́yìn àbọ̀ ọ̀nà. Torí kódà kan sì wá gbé lọ́dọ̀ yóò sùn kán bọ̀ tún gbogbo ẹ̀ kán tiẹ̀ nu gbogbo òsì tí ń bẹ ní ọpọlọ rẹ iná dànù. Àmọ́ rọ ọ̀ ní lọ àìdí ayò lọ́jọ́ kó sí látara lè fi sùn. Ọpọlọ rẹ dọ̀tí gan.
Ilé kálómi bọ̀ síbẹ̀. Ìwọ ni wàá jìyà.
Fọláwẹ̀ ọ̀rẹ́ mi, Ọlọ́run ṣàánú ni o. Wo akúrin àtàrọ̀ torí ibi asìnrìn dé mo sùn dé fàájì ò ní dùn ó dùn. Ẹ wá gbọ́, tí bá tún ní ìsìn ọ wọlé yóò dé ìsìn kókó bó ti á ní tó bá dìrọ̀lẹ́ ká pàdé ń gbàgede bójú bá yẹjú kóhun ọmọ yẹ.
Àìtẹ́ ẹ bó ní sùúrù àdébìrè.
Fọláwẹ̀, wọ́n bínú Fọláwẹ̀, mo fẹ́ bọ́ sọ̀rọ̀ kan ni o, n wá mọ̀ bóyá ìmọ̀ ibi tó gbà sí.
Kí ni mò ń sí ọ̀rẹ́ mi látòwúrọ̀ tá a ti wà nídìí ẹmu amẹ́mu títí títí ọ̀wí kankan àwa dọ̀dẹ̀ wá sí ọ̀dà ń bọ̀.
Kó ló ń ṣàánú ni à ń torí àjàjàjà níta níjà lẹ́kùlé òun sórí tí mo fẹ́ bọ́ sọ ni pé nípa ọ̀rọ̀ oyè ìdílé yín, Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé wọ́n lọ́jà Ààrẹ Ọ̀nà Kakanfò ní abẹ́gbọ̀n rẹ̀?
Mo ṣeun ọ̀rẹ́ mi. Ẹni bá ti mú náà wá méjèèjì náà ni káró sọ mọ́jì káró dì má sọ kí ni sáà ti mọ́ gbòfo.
Àsopọ̀ náà mo ń bá rìn láti jọ yìí. Ìdí yàtọ̀ sásọ, gbọ́n mi sí yàtọ̀ sómi ò tó. Ọmọ pé tí wọ́n bá jàre Ọ̀nà Kakanfò, wọ́n já ń tọ́ sọ́mọ bí mi náà ṣe máa fẹ́ lánàá ìlú ni.
Ọ̀rọ̀ rẹ yé mi.
Wọ́n jẹ́ wọ́n tó o.
Ọ̀rọ̀ rẹ yé mi wá. Tó bá dọjọ́ rọ̀, á mọ̀ sọ̀rọ̀ yòókù. Wọ́n ṣe o.
Ọ̀dà. Ọ̀dà.
Ẹ̀mí ní sí à ń pọ̀ gbogbo. Ẹ mọ wo kíní kan abẹnú jákànjákàn ọmọ ẹnu làró yìí. Gbogbo abẹ́ kaṣú tí mo ní oró, ó ní oró yìí o, tó bá dẹ̀ yá yóò mọ bèrè owó. Ọmọ ilẹ̀ pọ̀ o. Èmi ní iná.
Ṣòkòtò máa tún yàgbà tó lóde, tòmọ́ tún yàgbà tó.
Ẹ̀gbọ́n mi.
Ayé rẹ̀ ọjà. Kí ló ṣe ọ́ tó ń dájọ́?
Mo lọ wo àwọn tó ń roko ní abẹ́ kaṣú nísàlẹ̀ lọ́hùn. Mo ní tá bá ti parí iṣẹ́ kan bá wa ní àbá o. Àmọ́ èmi pọ̀ ń bẹ̀ o. Níwájú kò dé yìí ní.
Ìwọ lọ fi àyè gbọ́ emírìn. Ọtí àlálẹ̀ bá wọn wálé mímí ò ní máa jẹ. Kí á tètè máa wọlé.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, Ọ̀rọ̀ bíi méjì mẹ́ta kan wà tí ń gbénú mi tí mo fẹ́ bá yín sọ. Ẹ mọ̀ bọ́ wá fìkà sí ẹ̀gbọ́n mi.
Kí n jókòó.
Àbúrò mi tí ò sí. Lórí ọ̀rọ̀ tí mo ní ń gbé mi inú tí mo fẹ́ sọ fún yín.
Ló ń bẹ fún mi.
Ṣé ẹ mọ̀ pé iye kan alábàáwọn èmi àti yín ò jù báyìí lọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé Ọlọ́run bùkún èmi, mo rọ́wọ́ mú lọ sẹ́nu dáadáa. Oko kòkó tí mo rà sísàlẹ̀ odò, ẹ mọ̀ pé kò ń tóbi pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo wá wò pé kí n dá méjì, kí n kó ìdá kan fún yín. Kẹ́yìn náà lè mọ rọ́wọ́ mú lọ sẹ́nu bíi tèmi. Àmọ́ lórí ọ̀rọ̀ tí àwọn olóyè wa bá wa sọ, oyè bàbá wa tó sílẹ̀, mo wá wò pé kí kèmí joyè, káwa méjèèjì lè dì bákan náà.
Bẹ́ẹ̀ ni, àmọ́ kò rí báwọn. Kò sẹ́ni tí wọ́n gbọ́kọ́ fún tí ò ní roko tábẹ̀rẹ̀. Wò kò ní burú fórí kálá gbé fìlà tí dòdò. Bẹ́ẹ̀ ni kò ní burú fún ẹsẹ̀ tá a máa bọ bàtà sójúgun. Wò adé orí ọ̀kẹ́ ọ̀jọ́ tẹyẹkẹyẹ, n ò ní faramọ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, oyè yìí àjọ lẹ́tọ̀ọ́ sí ni oyè bàbá wa ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ yọ̀ǹda rẹ̀ fún mi, ẹ jẹ́ ń jẹ́.
Wò ó, jẹ́ kèmí ọjẹ́ náà, aṣíwájú ni mo jẹ́ fún ọ. Bẹ́ẹ̀ ni, mo mú mi wájú ìsìn ọ́. Bẹ́ẹ̀ nìkan bá kú ẹnìkan lè jẹ́.
Ẹ̀gbọ́n mi, à ń kí à ń sá ẹlẹ́mẹ̀lì ó kú, mò ń bá yín sọ lẹ́rọ̀, ẹ gbọ́. Tẹ́ ń bá bá yín sọ tẹ́lẹ̀ gbọ́, má sì fowó bá yín jà.
Kò yí ọ ní etí bàbá olówó bá fogún ọdún ṣe, tó bá fi 30 ọdún ṣe, ọjọ́ kan ṣoṣo lológo fi bàjá yóò fi dẹni ilẹ̀ pátápátá. Jẹ́ ń sọ kíní kan fún ọ, adé ní òkè ọjọ́ tẹyẹkẹyẹ.
Èyí ti rí bí n bá tiẹ̀ kéré, orí ipò bàbá mi ni mo wà.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kẹ́ lónìí tá a ránṣẹ́ sí yín, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ dáhùn, kí ló dé? Ẹ má ṣàṣejù o.
Balẹ̀, nítorí wá yà ń lẹ́nu lọ́rọ̀ wọn ni pé ìmọ̀ tí wọ́n ń fa wàhálà láàrin ẹ̀gbọ́n àtàbúrò débi pé àjòyè àjòyè tí wọ́n wá ń bára wọn ṣọ̀tá.
Baálẹ̀ mọ̀ wò ó ti yín. Ṣèbí gbàtà búrò lẹ́yìn méjèèjì, káró sọ mọ́dì, káró dìímọ́ sọ, ṣèbí kìdìmọ́ ti gbófo ni. N tó bá wà ń bẹ̀ ni ẹja gbọ̀n.
Ẹ wò ó, tí ẹ bá ti ẹ ṣe pé àìfi ni pé ní àìfèèyàn pèèyàn tí ń bá rí okó sábà tẹ́wọ̀, ẹ̀yin kànkan yìí wọ́n wá rán ni sí yín, ẹ wá sojú kànkan bí ìgbà tẹ́ ẹ gbọ́ àbí ẹ tẹ́ tán.
Ẹ ó ti dàbà. Kí ni tí ń ṣẹlẹ̀ ní pàtó gan-an tí ò jẹ́ kẹ́ ẹ rí mú mi kẹ́ ẹ lálàáfíà láti fọmọ yìí wá?
Ẹ ṣeun baálẹ̀, gbogbo ẹ̀yin ìjòyè, ìbànújẹ́ ò ní bẹ́ẹ̀ nìkankan. Àṣírí kan tí ń bẹ láàrin èmi pẹ̀lú àbúrò mi pẹ̀lú èmi ń bẹ mẹ́.
Irun tó bá wà ń bẹ̀ náà ń bẹ́ ká gbọ́.
Ẹ ṣeun. Ẹ àbúrò mi, ọmọ tó bí ọmọ méjèèjì tí ń sọ pé òun bí. Tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, èmi tí mo bí nìyí.
Padà! Òdi aṣọ ni wọ́n wọ̀. Ayọ̀ lẹ́ làgbà ẹnìkan egbò ọmọ lẹ̀.
Irọ́ lọ́gbà. Àmọ́ ìdílé wa ní jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìjọ tí wọ́n bá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹran sẹ́gbẹ̀ mi.
Èèmọ̀ wọ̀lú o. Èèmọ̀ rẹ o.
Káró lè balẹ̀. Ṣé ẹni tí ẹ fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò rí? Ṣé ẹni tí ò pẹ́ ìyẹn olóyè tí ò pọ́n balẹ̀ lé sóò láti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Kódà kéèyàn kéré ju ọmọ inú gún báyìí lọ, tọ́lọ́run bá ti gbé sípò tí baálẹ̀ wà yìí, ó ti dàgbà lágbà.
Àbí?
Eléyìí lẹ́wàá fi joyè. Ẹ wo, ó kù sí lọ.
Ẹ ó jẹ ti jẹ.
Eléyìí ò lè jẹ nǹkan kan o.
Eléyìí ti joyè.
Kò lè jẹ nǹkan kan.
Eléyìí ti joyè.
Ọ̀tún.
Baálẹ̀.
Ìyálòde. Balógun. Ṣé bẹ́ẹ̀ sì máa wòran ni?
Baálé mi, ẹ mọ̀ kú àlọ́ bọ̀.
Yóò dáa fún ọ. Yóò dáa fún ọ. Akànní kìí ṣẹjà. Mo ti pa sínú oko. Kò táwútú.
Kò táwútú kankan.
Péré. Sọ́ọ̀mọ̀ pé n tówó bá ṣe tilẹ̀ ní gbé.
Bẹ́ẹ̀ ni baálé mi.
Èmi ọkùnrin mẹ́ta. Wò ó sọ̀ọ́ ti bá ń gún.
Ah, mo ti gún iyán pẹ̀lú ọbẹ̀ òsíkí.
Bẹ́ẹ̀ ní tiẹ̀ rí, ẹ̀yìn kí n wá wọlé, kí n jẹ, kí n fi ẹmu lé.
Bẹ́ẹ̀ ni baálé mi.
Ẹ mà kú àpérò. Aya mi, ebi sì ń pa mí.
Baálé mi, oúnjẹ ń bẹ nínú ilé.
Oúnjẹ bẹ lọ́ọ̀dẹ̀. Igbá ni wọ́n pa, wọ́n pa wò.
Ẹ̀yin ẹ ṣáwájú ń tẹ̀lé yín.
Wọn ò lè wojú.
Àlẹ́ mi náà ò lè wojú rẹ̀.
Sẹ́mi ní bòjẹ́ fún mi.
Àní ẹ ṣáwájú ń tẹ̀lé yín, ẹ ṣáwájú. Ẹ̀yin ẹ kọ́kọ́ ṣáwájú. Tẹ́ ẹ bá ṣáwájú, èmi wà tẹ̀lé.
Àlọ́ jẹ̀fọ̀ ìyá rẹ lónìí.
Ẹ má jẹjọ pọ̀ jù. Ẹ mẹ́kẹ́ káríkárí bẹ́ẹ̀ ṣe mẹ́kẹ́ ní.
Bẹ́ẹ̀ni. Ẹyẹ mẹ́wàá mi, ẹ dákẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé alágbára ni mí. Mo sì lóògùn, mo sì lè mùjàkadì. Ẹ mọ̀ wá pé akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o. Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Oró pa igi dá.
Ìjà ló lè jà o.
Oró wọ̀ bí ìbọn.
Ìjà ló lè jà o.
Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Oró pa igi dá.
Ìjà ló lè jà o.
Oró wọ̀ bí ìbọn.
Ìjà ló lè jà o.
Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Ọmọ ẹkùn ló lè jà o.
Ìjà ló lè jà o.
Oró pa igi dá.
Ìjà ló lè jà o.
Oró wọ̀ bí ìbọn.
Ìjà ló lè jà o.
Ta ló tún tó bẹ́ẹ̀ nu yín? Kò sí. Ta ló tó gbangba sọ̀rọ̀ ẹ? Kó tó wá kojú mi. Kí n dùn pa yẹn.
Kò sí. Ọmọ ẹkùn o.
Tó bá èmi náà fẹ́ jà ni.
Mo fẹ́ jà.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ jà.
Mo ti gbàgbé pápọ́jú níyà rẹ̀.
Ìyá tí ìyá tí ẹ wá ń tẹ̀ páńkọ́.
Tó ìwọ lẹ́ka ìyá rẹ̀ wọ́n bàjẹ́ yóò lù ọ́ fífi yóò lù ọ́ pa yéyé ni.
Ẹ ó dà o ṣeun. Èyí tó sọ kì í ṣèwọ lóní tèmi ní. Mo mọ̀ mo fẹ́ jà.
Ọmọ ẹkùn. Ọmọ ẹkùn o.
Níwọ̀n fẹ́lẹ́fẹ́lẹ́ yìí, ọ̀rẹ́ ní tó fẹ́ bá jà.
Ìwọ fẹ́ kojú. Wọ́n lù ọ̀pá kù fèfè. Òní náà sì.
Ọmọ ẹkùn ló lè jà o.
Ìjà ló lè jà o.
Ọmọ ẹkùn ló lè jà o.
Ìjà ló lè jà o.
Owó pa igi dá.
Ìjà ló lè jà o.
Owó wọ̀ bí ìbọn.
Ìjà ló lè jà o.
Ọmọ ẹkùn ló lè jà o.
Ìjà ló lè jà o.
Ọmọ ẹkùn ló lè jà o.
Ìjà ló lè jà o.
Owó pa igi dá.
Ìjà ló lè jà o.
Ọmọ ẹkùn ló lè jà o.
Ó ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ bá mi sọ̀rọ̀ kan ni.
Ó tọ́ mọ̀ ni, ọ̀rọ̀ náà sì ṣe pàtàkì o. Sọ rántí pa lọ sí gbàgede lánàá. Sọ̀rí ní gbàgede lọ́mọkùnrin kan.
Ọmọkùnrin kan.
Ó dúdú.
Sí èso ọmọ ìyá tó fọ́ lójú rẹ̀ ń sọ ẹ̀gbọ́n mi.
Òun náà ni. Sọ̀rí látàná tí mo ti rí ìrórun sùn.
Kí ló ṣe yín dẹ̀rọ oorun
sùn? Mo nífẹ̀ẹ́ rẹ̀ ni.
Àmọ́ jẹ́rìí yín, ẹ̀yin náà ní fàwàdà sí ẹ̀yẹ́ ẹ̀ mọ́jẹ́ bá mi gbọ́n yẹ̀wù.
Àwàdà gbáà ni o máa ṣe. Tí sọ fún ọ kò lè ṣeé ṣe. Tó ṣé bó sọ fún mi pé ọmọ baálẹ̀ kọnu ìfẹ́ sí ọ. Tó èyí wọn ò wọ́. Ọsọmọ ewu lásán lásán lọ fẹ́fẹ́ ọmọ ààrẹ. Wò ó jẹ́ wá sọ fún ọ o. Kàkà kéku mọ́ jẹ̀sẹ̀ sí ni a fi ṣàwàdà nù. Ká tó wá sọ pé ìyá rẹ̀ tún fọ́ lójú ló wá lọ́fẹ̀ẹ́. Èmi ò ní lajú mi lẹ̀ kí tàlùbọ́ kó wọ̀. Bó rọrùn sùn, bó rọrùn sùn, ó kó èmi rẹ̀ nínú àbáyé. Ó yá àfihàn yín ẹ lóko. Kí ẹ lọ bá ń gbé gbogbo kí tó kù fún mi. Ẹ yẹ ẹ yẹ ẹ àfihàn fún yín. Eléyìí ìyá rẹ̀ lọ́jọ́ ọmọ yẹ̀yẹ́.
Bó ṣe jẹ́ nù bàbá olóyè, tí wọ́n bá ti ń gbé bàjẹ́lẹ̀ báyìí, wọ́n sì mọ̀ mú mi.
Kó máa mú ọ.
Bí mo sì fẹ́ nù bàbá.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí.
Bàbá, ẹ mọ̀ jò wúwo pọ̀, olówó so ohun gbogbo tán.
Ìyá ni ó jọmọ tálíkà.
Ọ̀rọ̀ náà.
Ọ̀dà ṣùgbọ́n ẹnu lásán èédú ọ̀mù ọ̀mù.
Ó yé mi.
Tọ̀.
Ẹni tí ń lodò lọ pọn mi, tí ò gbá ketu omi dání, pọ̀ sáà ní pomi sátẹ́lẹwọ́ rẹ̀. Èmi náà ti múra yín dání. Ẹ̀yin bàbá olóyè, tẹ̀yìn mi kọ́nu. Bẹ́ẹ̀ ni, kò sọ́wọn olóyè yòókù mẹ́.
Kò sí tiwọn bẹ́ẹ̀.
Pínrín. Ifá fọre, ifá ò fọre, ẹ̀bùn kàkà sì ń bọ̀. Àmọ́ ìjẹ́ fá fọre.
Sórí oyè yìí, ó ti jẹ́ eléyìí náà pẹ̀lú àṣẹ Elédùà.
Borí yín náà.
Ọ̀dà. Àbí yẹ ọ lẹ́sẹ̀ ni.
Ẹ mọ́ ṣe yọnu, àwọn ọmọ ẹ̀ṣọ́ ń bẹ ní gbàgede. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ṣe sọ ní fìtílà.
Bẹ́ẹ̀.
Àfi bí iná bá kú. Ẹ ra bàbá olóyè.
Bàbá olóyè.
Aya mi ọ̀wọ́n. Ìyá mi ọ̀wọ́n.
Ayé òsì wo lẹ ń pè? Ẹ sì ń fi èrú ẹ sì fi ń gbà bù. Ń gbẹ̀ngbẹ́wọ́ fún yín sìn. Ẹ ṣàtẹnujọ orí ibú yín, ẹ gbowó.
Èmi ò fi irú gbà bùkún o, èmi ò fi irú gbà, ṣùgbọ́n èèyàn ò ní fún lówó kí n wá kọ̀ torí pé àkọsápò là ń kọ owó.
Ṣé ń gbà tẹ́yìn náà joyè? Ṣé bí ẹ ṣe fèrú gba tiyín náà nù?
Kànàkànà lọ̀rọ̀ rẹ, èyí tí ń bókò sọ̀tá, igba ẹyẹ ló fẹ́ sọnù. Èmi ò ní bẹ́nì kankan sọ̀tá nú àwọn ọmọ olóyè.
Bàbá olóyè, tí wàhálà rẹ bá dé, mo lọ nù.
Ọlọ́run ní jẹ́ rí wàhálà.
Ẹ mọ̀ gbá, kẹ́ mọ̀ sẹ́nu wúyẹ́, kẹ́ mọ̀ wò hàn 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 bí tó lè ń fẹ́.
Bákan bá ń gbówó ìpamọ́.
Pẹ̀lú ọmọ mi Àtàndá, ó ti ṣe díẹ̀ tá a ti kúrò lẹ́ẹ̀dẹ̀ bàbá rẹ̀, yóò sì ti máa retí wa. Ojú yóò la bó bá jẹ́ pé bí ìṣe bá kú náà ni. Ó sì jẹ́ máa rèlú kí n rèé kú sọ́dọ̀ bàbá rẹ̀.
Ìyá mi, Elédùà ò ní jẹ́ ẹ ní bàbá ikú o, ojú yín ó là, ẹ fojú yín rí mi, ojú yín méjèèjì báyìí ẹ fi rí mi. Ìyá mi, lásìkò bí ò bá sì tó fùwé là.
Ìyá mi, ẹ jẹ́ ká wo àsìkò díẹ̀ ká fi.
Ẹ kú kàlẹ́ ọkọ mi.
Ìyá wa.
Ìyá wa o, ẹ káàbọ̀ o.
Ìyá wa.
Ẹ ṣeun. Ẹ káàbọ̀. Ọkọ mi. Ó dáadáa lẹ dé.
Ṣé ò sí ìyọnu kankan?
Kò sí nǹkan kan.
Ojú yìí ó là, wọ́n ronú. Tiẹ̀ náà mo bá lọ, kì í ṣe pé mo dà déédéé jáde pé mo kàn rìn lọ. Tójú yìí náà ni mo bá lọ. Wọ́n ronú, mo fọlọ́n bẹ̀ wọ́n ronú o. Wọ́n jẹ́ kí ronú rẹ̀ ó di méjì. Torójú yìí ó là, Ọlọ́run fi dá mi lójú pé ó làjú yìí, ó sì fi rí mi. Ó sì rọ́kọ rẹ̀, ó ra àwọn ọmọ rẹ̀. Ó sì tún rí mi dáadáa wò nínú ayé yìí. Kò ní dójú tì mí bẹ́ẹ̀ ṣe wá sọ́dọ̀ mi. Ẹ̀ ní lọlé pẹ̀lú afọ́jú. Kí lẹ wá rí jẹ?
Àjẹ nǹkan kan.
Ó yá, ẹ jẹ́ á lọ inú ilé ká ẹ lọ jẹun. Tí mi ò bá tiẹ̀ ti sílé, ẹ máa jẹun. Ẹ mọ̀ pé ẹ máa dúró dè mí. Ẹ jẹun, ẹrù inú là fi gbé tìta.
Ìyá wa.
Kí ló á lè tó bẹ́ẹ̀? Ebi là á.
Ẹ pẹ́ rí mi.
Mo rí
ọ̀rọ̀ ìlú yìí ni ó sì dà.
Mo ń wo náà pa àìríwú lọ́sàn-án.
Bẹ́ẹ̀ ni baálé.
Kà á sí nǹkan.
Àwọn ọmọ méjèèjì tẹ́ fẹ́ fi joyè, tẹ̀gbọ́n tàbúrò.
Fọláwẹ̀ àti Kànbíoró.
Bẹ́ẹ̀ ni. Fọláwẹ̀ ó ti rí mi. Ó sì mọ ọwọ́ wẹ̀. Ọmọ àgbàlagbà ní. Ó wá ní ṣàlàyé fún yín wípé lásìkò yìí òun fẹ́ ṣe àyè yìí kó ṣe ringindin kó dàbí ààfin ọba. Tóun ó ṣe ringindin.
Èyí ò Fọláwẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yóò ṣe àyè ringindin.
Ringindin.
Tí ó dúró dáadáa.
Bí ààfin ọba.
Bíi ti àwọn ìlú tí mo wà lọ́hùn-ún kí n tó wá jẹ baálẹ̀.
Ń wù wá gan-an.
Ọ̀dà.
Baálẹ̀. Fọláwẹ̀ ló ní gbé kínní òkè. Ẹ sá gbà. Ẹ àní ẹ àpò àpò là ń kówó.
Àpò àpò.
Àpò àpò là ń kówó.
Ń bọ̀, olóyè tó ń bọ̀.
Ó ti rí èmi náà.
Ní Fọláwẹ̀. Gbogbo àsámà tẹ̀ ń pa látàárọ̀ kò yé mi dáadáa, kí ni ṣẹlẹ̀ ní pàtó gan-an?
Ẹ là á hàn mí.
Ó ní ṣàlàyé fún yín pé tẹ́ bá fi fòun jẹ oyè bàbá òun. Ẹ dàdé.
Nílùú yìí.
Ẹ dàdé.
Ní Fọláwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Olóyè ọ̀tún. Bọ́mọdé bá mọwọ́ wẹ̀ yóò bá àgbà jẹun.
Bẹ́ẹ̀ni baálẹ̀. Ẹ mọ̀ pé nǹkan méjì ni bàbá wọn fi lẹ̀. Ó fògùn lẹ̀, ó sì tún fowó kalẹ̀. Àmọ́ lọ́wọ́ tiẹ̀ lówó wà.
Ọwọ́ ẹ̀ ló wà.
Owó ẹ̀sìn rẹ́sẹ̀ wèrè òbú. Nínú rẹ̀ oní ògbé tiẹ̀ kalẹ̀.
Wọ́n pàṣẹ ní òní dábàá. Láìpẹ́ yìí, ní kò pẹ́ kò pẹ́. Kan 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 gógó tó kan gógó bí oró.
Bẹ́ẹ̀ náà.
Wàhálà rẹ̀ kan pọ̀ ní.
Ògùn ní dààmú rẹ̀.
Wọ́n pàṣẹ láìpẹ́ yìí. Ó fi ìlú lẹ̀ fún mi.
Ọ̀rọ̀ tí o bá láti ti sọ báyìí.
Ọ̀rọ̀ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò láàrin ẹ̀gbọ́n àtàbúrò náà mo torí ẹ̀ wá.
Ṣé ò tún sí?
Kò sábúrú sórí Fọláwẹ̀, òun ni ojú àfi jẹ́.
Fọláwẹ̀ bò ó, iwájú ní síwájú pàkọ́, kò lè ṣeé ṣe.
Ọ̀dà nígbà tó ti wá ní kò lè jẹ́ yìí, a jẹ́ pé n tó fúnra mi sí ọ ní máa gbé e lọ padà.
Kínú ọ sọ fún mi pé lówó nú mọ́ lọ, wọ́n lọ lọ ọ lọ́lọ́wọ́ nù, ó ti jẹ́ báńgbé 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 báńgbé. Ah, èmi nìkan tán. Ah, Ọlọ́run mo dúpẹ́ o. Ó ní òun là á fi jẹ ìyálòde náà kún jẹ́ ńlé wa kí n tèmi.
Aya mi.
Bàbá ọkọ mi.
Ọkọ rẹ gbọ́.
Ó jáde.
Ó jáde.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ fojú oníka mẹ́sàn-án kà ní tẹ́lẹ̀. Àmọ́ nísìnyí wọ́n fi ọ́ pàrokò.
Bàbá ọkọ mi ẹja ni.
Àjà.
Kí ló wá dé?
Dání mọ ọmọ kàtá yìí. Ọdún mọ̀rẹ́kùn mọ́ ní àlejò. Àlejò ti bọ́ láwọn o. Èmi ò wá dúró tì. Mo bá wo máa bẹ ẹni tí ó bí mi léèrè.
Abẹ́bí. Abẹ́bí. Abẹ́bí.
O ti kú fèfè.
Abẹ́bí. Ẹ̀gbọ́n mi. Kí lẹ ṣe fún bí mi?
Jẹ́ sọ kí nìkan fún ọ. Tí o bá ṣe tàjà tí mo rò mọ́ ọ lání. Ìwọ náà bá lọ. Kí n sọ fún ọ, mo ti pẹ́ lẹ́yìn náà, Odùmarè ní kú mọ́ra àlejò. Àlejò tí ó bọ́ lọ́hùn pọ̀.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Abẹ́bí. Ọ̀rùn kò múra àlejò ń bọ̀. Òkú tí ó kú pọ̀.
Ọkọjọ́ ìyá wa. Àdùkẹ́, Àríkẹ́, ẹ̀mọ̀kújọ́ mẹ́ta. Yóò sí ọ̀nà. Bàbá Àdùkẹ́, mo mọ̀ rí yín.
Ẹ̀yìn àwẹ̀lé yóò dáa fún ọ.
Àṣẹ.
Ẹ̀yìn sọ mọ̀ pé gbàmígbàmí là á gbà. Ẹnì kì í gba mísẹ̀mí rò. Omi tá a bá rí lẹ́nu nígbà tó ìgbẹ́ bá ń gbẹ ni, ó ní dùn láhùn ẹni. Mo mọ̀ pé ọ ti mọ gbọ́ gbogbo rògbòdìyàn tó ń lọ lábà wa lórí ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ló jẹ́ nǹkan àwọn ọmọ méjèèjì wá sọ́dọ̀ rẹ̀ kó mọ̀ bá ṣẹ́kù mọ́ mi lọ́wọ́. Sọ wá rógun tá a jà lọ́dọ̀ wa. Mo mọ̀ pájà ṣẹ́gun ajá ṣẹ̀ṣẹ̀ níjà.
Àṣẹ, àṣẹ.
Dákun, mo mọ sáwá bọ̀ fún.
Bàbá Àdùkẹ́, èmi mọ̀ làwọn ọmọ yìí. Ọ̀rẹ́ mi ọ̀run re. Nígbà ayé rẹ̀ kò jẹ́ sọ fún mi pé mi kí mo bí àwọn ọmọ yìí. Ìṣe wa ní òun nígbà wọ́n. Ẹ̀yin ọmọ ẹ fọkàn balẹ̀, ilé yín lẹ wà. Ibi ọba wù yín, ìyẹn yẹn sínú yàrá yìí. Ibi ọba wù yín ẹ wò, torí inú ọgbà ńlá yìí ọgbà.
Ẹgbẹ́ mi tún wá mi dé, ìwọ ọkàn dájú
ọ̀rẹ́ lọ́wọ́. Wọ́ ọdún mi tó lé, ọdún mi tó kọ. Èmi kan bí ọ̀rọ̀ ni, èmi agbẹ́gi lọ́ba gbàgbọ́ gbogbo ọ̀nà tó mi sùrùsùrù. Adálẹ́mọ̀ bógun lọ́tọ̀, ọmọ àtàbí.
Bẹ́ẹ̀ni lọ́jọ́ ìkàn dájú èèyàn, ọ̀pá mi lóbì, mo tún kọ́ ọmọ kò lè fún ọ, ọtún wá mi dé. Wọ́ ọ̀rẹ́ pàwọ́ lẹ́yìn o, èmi ò jò yí ọpẹ́ tó wọ́n bá ṣe tilẹ̀ ní gbé.
Gbogbo ayé ti mọ̀ tẹ́lẹ̀ pé mi mo bí àwọn ọmọ yìí, wọ́n sì gbà wọ́n ni.
Bẹ́ẹ̀ni lọ́jọ́ ọmọ wọn lọ ní.
Ọlọ́run níbo ni òní ni wọ́n pa àwọn ọmọ rẹ méjèèjì.
Ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ sọ wọ́n mọ̀ mí o.
Bàbá
wọ́n kò jẹ́ gbẹ́yìn.
Bàbá.
Ẹ̀gbọ́n mi.
Àdìsá.
Gbogbo ohun tí mo wí fún ọ nílé. Báriwo ọ̀fọ̀ bá ti ké níwòyí ọ̀la lọ́dọ̀ yín, mọ́ gbára dálẹ̀ pọ̀. Ẹ̀yin sunkún díẹ̀ torí ìkà ni ọ́, ìkà ló ná, ìkà tó fẹ́ ṣe kàńkà ni, ìkà sì máa ń dájú ni o.
Bàbá ìṣe mo dúpẹ́. Ẹni mọ sunkún. Ẹkún kí mo fẹ́ sun, ẹni pa ńlá ya, ó tún pa ńlọmọ, ẹ wá ní mọ sunkún, àtúntúkù rẹ̀ lọ́nà ọ̀run.
Ìkà pàdé ìkànnù. Sunkún díẹ̀, nǹkan lè má fura sí ọ. Àyàn ń ká sí.
Wo ògiri létí, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀ o. Àwọn èèyàn títí ń jẹ́ bẹ́ẹ̀ ni. Gbogbo dáńtọ́nú ilé pátápátá kò tí ì tẹ́mi yìí ọ̀gbọ́n o. Wo má ṣe é lógun mọ́mọ́, tó bá fi lè dáwọ́lé tó ti ṣe é, ó kú fẹ́fẹ́ ni o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Mo bá lọ́wọ́ àwọn bàbá mi ni. Ẹ̀yin wo ìwòyí ọ̀la ó ti dẹni àkànlẹ̀bò.
Ó ti rí pọ́lọ bá bàbá rẹ náà, ó kú fífín ni.
Mo ti sáwọ nílé alára ló jẹ́ mọ bí ogún dojúkọ. Mo sáwọ wọn lókè ìjẹrò ló jẹ́ mọ tẹ̀lé ní mọ́yà. Igba ọkọ́, igba ọ̀dá, wọ́n láwọn darí sókè, àwọn pòkè òkè ò jẹ́ bẹ́ẹ̀ lòkè òmu, òkè ló borí gbogbo wọn. Kàbí ọ̀rọ̀, mo ti bẹ gbogbo àwọn òòṣà lọ́wọ́ ẹ̀ sí ọ. Mo bẹ èṣù lọ́wọ́ ẹ̀, òṣù ní tó bá ṣe bí ìṣe tòun ni òun ó sọ ọ́ dẹni àkànlẹ̀bò. Mo ti bẹ Ògún lọ́wọ́ ẹ̀, Ògún ní tó bá ṣe pé bí ìṣe tòun ni òun ó pa ọ́ ní ìfọ̀nàfọ̀nṣu ni. Ó ti bẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀, Ṣàngó ní tó bá ṣe pé bí ìṣe tòun ni òun ó pa ọ́ ní ìfọ̀nàfọ̀nṣu ni. Kàbí ọ̀rọ̀, ó béèrè lọ́wọ́ Ọya, ó ní kí lọ́ọ́yá fẹ́ ṣe. Ọya ní bó bá ṣe bí ìṣe tòun ni òun odò òun ó gbé ọ lọ. Kàbí ọ̀rọ̀, ẹ̀mẹ́ta là ń pòkú gbogbo alàyè ní dáhùn. Bí n bá gbé ọ lálàkọ́kọ́, bí n bá gbé ọ lẹ́lẹ́kejì, bí n bá gbé ọ lẹ́lẹ́kẹta, ó di ọ̀run, ọ̀run alákejì. Kábíọ́rọ́.
Má wulẹ̀ pẹ́ lẹ́ẹ̀kejì. Wo gbogbo tó ń ṣe látàárọ̀, gbogbo ẹbọ tá à ń rú, gbogbo ẹbọ tó ń ṣe, inú ilé mi lọ́wọ́ àtẹ́mi fi ń sara ni ni.
Wo ìwọ ti gbàgbé ni pé ọ̀kẹ́rẹ́ tí ó gungi ọ̀gẹ̀dẹ̀, èékánná rẹ̀ ó mú sámúsámú.
Gbọ́dọ̀ lọ́wọ́ ọmọ kankan ẹlẹ́dẹ̀ mi èdè èdè mi èdè àwọn wọn kélé nìdí kiri ayé wọ́n ní tí wọ́n bá jẹ́ wéwé náà yọ jẹ́, tí wọ́n bá jókòó ògùn náà yọ gbà sógbó dìjà dìgbẹ̀dùgbẹ̀ ní sẹ́gi àdárọ̀ ẹ̀mí ń bú àgèrè làmúdàlẹ́ fẹ́ fi mú àrọ̀ gidigba nú omi, ẹ lè mú àrọ̀ gidigba nú omi mọ́, irọ́ lẹ́gba jẹ́ wọ́n sọ kíní kan fún ọ̀run làlà má ṣe mọ́mọ́ tó ọmọ pé mo ti kìlọ̀ fún ọ tó. Má wò mí ọyọ́ ọ̀run làlà.
Ilẹ̀ mo pè ilẹ̀.
Ọ̀run làlà dání mọ́mọ́ kẹtẹ́ èmi agbágilábà gbàgbọ́ gbogbo ọ̀nà tó mi túrútúrú ọmọ àtàbí adálẹ́mọ fógun lọ́tọ̀.
Ó ní ọba ń sọ̀rọ̀ kan.
Mo wí bẹ́ẹ̀ lóòótọ́, ó ti sú mi, ó ti sú mi. Ọ̀rọ̀ èmi àtẹ̀gbọ́n mi yìí kò sí gbogbo tí mo ṣe, tí n bá gbà lẹ́bùrú yóò gbà lẹ́bùrú tẹ̀lé mi, tí n bá nàró yóò nàró tì mí, ọ̀rọ̀ rẹ ti wá sú mi.
Gbẹ́nu ẹ̀sán, gbẹ́nu ẹ̀sán jáde sórí ìwọ ló ń kókù.
Láhàn mi.
Gbẹ̀yìn ọba já sàmú kọjá sàmú, èwo ni àsàmú sàmú sàmú ń jò ní ìtọ́ ọpá kí lè pa.
Mo fún lọ́rùn pa ni.
Ṣé fúnfún lọ́rùn pa lọ́wọ́ àkọlé pa yẹn àbí ọ̀nà lóògùn akó nǹkan bò ó.
Ìwà lè lọ lóògùn. Ẹni tí mo gbójúlé gan-an ó ti pa. Kí mo wá fẹ́ ṣe?
Ṣé yìí ní à ń bọ̀ lẹ́rù?
N ti bà mí lẹ́rù.
Tó bá jẹ́ yìí, èmi rè ọjọ́ débi kan lọ́jọ́ rọ̀.
Lọ́jọ́ rọ̀.
Bàbá sì ti débẹ̀, àbùṣe ti bùṣe.
Ìyá wa, kí ọkọ oríire. Ẹ mọ̀ ṣé mo mọ̀
Ṣebí mo wí ojú yìí ó là.
Olúwa
Àbí o sọ mo lọ́lọ́run ó làjú yìí kò dójú tì mí rí njó ti dá mi.
Elédùà mọ̀ ṣe o, tí mo mú yín láti ìlú wa dé àyín, tẹ́lẹ́dùà wá gbà tójú yín wá là á, ọpẹ́ ni.
Ní báyìí ìyá wa, kí wọ́n rè rí baálé mi.
Pẹ̀lẹ́ là fi pàmùkùrù pẹ̀lẹ́, ọ̀rí baálé rẹ̀, ọ̀rí gbogbo ìlú yín, àmọ́ díẹ̀díẹ̀ ni n tàgbà fi ń jẹ̀kọ, abẹ́ ìwé ló wà. Ọmọ pé bẹ́ẹ̀ mi náà bá so gbogbo nǹkan kọ́ síbí, àwọn èèyàn ò ní jí ó rí bẹ́ẹ̀, torí rẹ̀ lèmi náà ti rọra ń dọ́gbọ́n ara mi. Àmọ́ èèyàn ò ní wá bí kódà bó bá ṣe pé wọ́n gbé tí ń wọ́nlẹ̀ tó bá débí, Ọlọ́run ó gbà á là, yóò sì fẹsẹ̀ ara ẹ̀ rìn. Èmi ò ní ọmọ rí baálé rẹ̀ àtàwọn tó bá fẹ́ rí, ṣùgbọ́n díẹ̀díẹ̀.
Nínú mi ṣe ń dùn tó, mo fẹ́ sakọ káàkiri, mo fẹ́ dọ́dọ̀ olólùfẹ́ mi.
Wá bọ̀bá wá dọ̀hún tẹ̀ jẹ́jẹ́ kó wá bá mú olólùfẹ́ rẹ̀ ọ̀hún wá kémi ló fojú mi rí.
Ẹ tún padà ẹ̀yìn níyà mi. Wọ́n mú wáyà fojú yín rí ìgbà tẹ́lẹ̀ tó àti ṣe tójú yín ṣe. Ìyá mi, mo dé.
Mo dúpẹ́ o.
Olólùfẹ́ mi, ojú sì ń ro mí.
Ojú ń ro ọ́? Dákun, kí ni ń ro ọ́ lójú?
Tí ń ro mí lójú. Ọ̀dà, jẹ́ kí n sọ fún ọ. Sórí ní kò pẹ́ yìí, Ń padà lọ sílùú wa torí n tí mo bá wá síbí yìí mo ti rí i ṣe. Ojú ìyá mi ti là, à ń padà lọ sílùú wa. Kí ló ṣe ọ́?
Ó ní kí ló ṣe mí? Èmi ò lè fi ọ́ lẹ̀.
O ò lè fi mí lẹ̀. Èmi náà lè fi ọ́ lẹ̀. Àmọ́ ẹ̀bẹ̀ kan ni wọ́n kàn bí ọ́. Dákun bá mi bẹ̀ bá mi rẹ̀ kí wọ́n yọ̀ǹda rẹ fún mi kí n mọ̀ mú ọ lọ lú wa.
Sípò ọmọ mú mi lọ. Bá mi ò gbọ́. Tí bá mi ò lè.
Lédò àṣírí o.
Ara ariwo tí ń pa nù olóyè. Nígbà ń gbowó tá a máa sojú fètèfètè bójú nǹkan mi. Ọmọ mi dákùnrin lẹ̀. Ara kan tá a wí nù.
Èmi náà mọ̀ pé yóò rí
Ẹ kú ní jáwí, ẹ̀ ní jáwí.
Ṣé mo mọ̀ pé yóò rí bẹ́ẹ̀ ni?
Kò ní rí bẹ́ẹ̀ ń gbẹ́ ìrànjú kankan kan tẹ́ ń gbowó.
Kọ̀tẹ́bí ẹ fẹ́ máa sá lọ. Ǹgbà tó ń gbowó tó ń gba gbogbo ẹ̀, o lérò pé mi ò rí ni.
Dákun, mo fi lé bí ọ. Dákun, mo fi bàbá rẹ bí ọ.
Wọ́n mọ̀ bí eré àdó.
Mo fi bàbá rẹ bí ọ, dákun.
Àtẹnujẹ ló pọkọ mi
o. Jẹ́ sọ fún ọ.
Dákun.
Ikú lẹ́rìí ẹsẹ̀. Àlejò ọ̀bọ̀ lọ́hùn.
Mọ̀ pé yóò rí báyìí.
Ó kú fífi.
Náà nìkan lórí rẹ ti ń gbẹ yìí. Ṣé oko tí kò sósì ń sọ ṣé ń pe owó girigiri náà ni? Bẹ́ẹ̀ mo wí fún pé ibi tí kaṣú bá pọ̀ tí mo fẹ́. Ṣé èyí tí wàá ń fọwọ́ lé nọ́mbà yẹn mọ̀? Kaṣú ni ò tó nǹkan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mo wí fún pé ibi tí kaṣú bá wà mo fẹ́.
Ilẹ̀ ilẹ̀ ìjọ dákèrè ọba kalẹ̀ ilẹ̀ dálé mọ́ ọmọ kàtá ẹ̀. Èmi adálé mọ́ bóògùn lọ́tọ̀ ọmọ àtàbí.
Ẹ gbọ́dọ̀ dalẹ̀ ara yín. Ikú ẹnì kankan sì gbọ́dọ̀ tọwọ́ ẹnì kankan wá nù yín. Nítorí kálukú ní ti tó jẹ́ o. Ẹ má bínú síra yín o. Tẹ́ ẹ bá ti ní sùúrù, ìwọ tó o má jẹ́ ajé tó ọ jẹun. Ẹni tó lóògùn tàbí tó lágbára, òun náà tó jẹ tó bá máa lò. Tí wọn náà bá máa jẹ́ lò ní o, ajé a máa sí lọ nílé ẹni, ọlà sì máa sí lọ síbòmíì. Oògùn ló sì lọ́jọ́ kan pẹ́jú, orí ẹni ló ní ọjọ́ gbogbo. Ẹ máa borí yín lóòrèkóòrè nítorí ẹlẹ́dàá yín ní ó jẹ́ kí n ti bẹ lọ́wọ́ yín ó pẹ́ lọ́wọ́ yín o. Ṣé ẹ gbọ́n tí mo sọ? Gbogbo oníkálukú ni kó máa borí ẹ o. Ẹ máa borí yín torí ẹlẹ́dàá yín ṣe pàtàkì. Bẹ́ẹ̀ bá lówó ẹ borí, bẹ́ẹ̀ bá ní ẹ borí, orí yín ò gbowó wá. Ẹni olówó ti ń borí, owó ò ní kú òun bẹ́ẹ̀. Àjẹ́ ọmọ bá gbé ni, yóò máa bá jí, yóò máa bá jẹun. Ṣé ẹ gbọ́n tí mo sọ fún yín? Ẹ má dalẹ̀ o, ẹ gbọ́dọ̀ jà. Nítorí kálukú bá ní ẹjọ́ tẹ̀yìn lọ́rùn o, ntẹ́lẹ̀dàá yín mú ni o. Torí ńgbà tó délé àmọ̀lé alámọ̀, ìgbà orí tó gbé nù. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé mi mo gbélé yín lọ? Ṣé mi mo bá yín mú?
Ẹ̀fọ́ mi gágọ̀. Ọ̀rọ̀.
Ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Kí ló dé?
Ojú ìjìlá. Ah, Edo mọ̀ sí o. Ẹ kàlọ́, ẹ kàlọ́.
Kí ló dé?
Ìyá mi, ẹ mọ̀ tẹ́lẹ̀ lẹ́yìn báyìí.
Ibo ni mo wà nù? Kábíọ́rọ́. Fọláwẹ̀. Kábíọ́rọ́.
Ẹgbẹ́ mi.
Kábíọ́rọ́. Kí ló ṣe ọ́?
Fọláwẹ̀ ẹgbẹ́ mi. Fọláwẹ̀.
Fọláwẹ̀.
Kábíọ́rọ́.
Fọláwẹ̀.
Kábíọ́rọ́.
Yé. Àgbákò tẹ̀lé.
Bàbá mi kò. Bàbá mi.
Kí ló sọ wọ́n?
Ẹ má parẹ́ o. Ìmọ̀ parẹ́ o.
Ọ̀rọ̀ dàkú. Bàbá wọn ń kọ́.
Ah, bàbá wọn ti kú.
Ó kú. Ọmọ ti sá, ó ti sá lọ. Ó ti kú, ó ti sá lọ.
Bàbá mi.
Ọmọ yẹn lọ.
Bàbá mi.
Àtàndá, Àtàndá, ìyá Àtàndá.
Bàbá mi o.
Ìṣẹ́bọ̀ sóògùn bá a ṣe wáyé pàjẹ́ láàjẹ́ o. Àṣé ó lé lógún ọdún tá a ti fi panú, ó lé lọ́gbọ̀n oṣù tá a ti fara gbàgbà, ó lé 400 ọjọ́ tá a ti sá kìjokìjo kógun mọ́ wọ̀lú. Adé afọ́sẹ̀mí ìsìn njọ́ tí ń lọ rè fòró yàrá. Adé afọ́ ẹ̀jẹ̀ ìjọ tí ń lọ rè gbẹ̀san. Ẹ̀san dé, kò bógun ńlẹ̀ mọ́, ọwọ́ adé ti kankan lé ẹni ń ta ni. Kankan lé àwọn èèyàn wọ̀nyí lọ́ta wọn o. Àwọn ọmọ ọ̀dàlẹ̀ wọ̀nyí, wọ́n dalẹ̀ ni. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni tó bá sì dalẹ̀ ó di dandan kó balẹ̀ lọ. Awo èkúrọ̀ bẹ́ẹ̀ láwo èsèké. Àwo tó bá ń purọ́ tàbí tó bá ń ṣèké, irú wọn pọn lásán. Wọ́n dalẹ̀ ní o, wọ́n sì balẹ̀ lọ. Ṣe mọ̀ pé adé orí ọ̀kìn kò jọ tẹyẹkẹyẹ? Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n ń sáré rẹ̀ láì mọ̀ wípé ìpè tiwọn kọ́. Mo ti fún wọn ní ìpín tiwọn. Ìpín tiwọn ní ajé, ìpín tí kejì sì ní oògùn. Ó yàtọ̀ sí ìpín ipò, torí ipò ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀ràn wa délẹ̀, ojú wa yan ọdẹ. Ìpín tí ó kàn wọ́n ni wọ́n ń digbádàgbà tó kó wálé sí. Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀kàn wọn. Àtàndá, ìwọ ni Ààrẹ Ọ̀nà Kakanfò kàn. Wàá gbọ́, ọ wàá ṣe pẹ̀lẹ́ torí ọmọdé ni ọ́. Má jẹ́ jẹ́ ọmọdé ó rú ọ lójú, má yájú sáwọn àgbà, má kọjá yáyẹ. Ààrẹ Ọ̀nà Kakanfò jagun láì jẹ́ pé ọba sígun fún. Fi ọ̀wọ̀ àti àpọ́nlé fún ọba ìlú rẹ̀ àti ọba abikíbi nílẹ̀ Yorùbá pátápátá korongodo. Torí ọba àwọn ni aládé, ọba bá lórí ohun gbogbo ni, ọba bá lórí oṣó, ọba lórí àjẹ́, ọba lórí lẹ́bọ lóògùn. Fi ọ̀wọ̀ fún ọba tí wọ́n bá sì ti ń pàṣẹ fún ọ, tí wọ́n bá ti ń sígun fún ọ, ó sì máa jagun lájàyè. Àwọn tó bá tún kù, wọ́n máa yọ sí ọ lóru, wọ́n sì máa pàdé rẹ níbi tó bá yẹ kí n ti pàdé rẹ. Gbogbo ẹ̀ ni wọ́n fi lé ọ lọ. N ó ro ọ lágbára jù báyìí lọ, wọ́n sì fún ọ ní tá a fi ṣàkín. Ààrẹ Ọ̀nà Kakanfò.
Àṣé adé orí ọ̀kín kò jọ tẹyẹkẹyẹ. Ààrẹ Ọ̀nà Kakanfò.
Kò bá sọ àlẹ́ odò ojú mẹ́rìndínlógún lórí eléyèyé ní gbogbo ẹ̀ ní fíìmù mi o ọgbẹ́ pẹ́pẹ́rẹ́ dà. Ẹ káàbọ̀, ẹ kú rè.
Ẹ chi ẹ sèfù lè tẹ wá. Ẹ sèfù.
Wọlé sí wàhálà ẹ rí pé ìṣèyàn gidi, èèyàn játijàti kejì ajá ni àfáà náà nìyí. Ìyìn tètè mọ̀ tẹ́lẹ̀ ní ìtètè fúra láti jọ tí mo kí n tún wọlé kẹtù wá lọ rún mi mọ́lẹ̀ ẹ́ tí ò ló ń kà mọ́.
Kò lè tó bá wọn. Wọ́n máa ṣe káwọn ìwà ní òbínú sí ọ.
Àwọn ọ̀rọ̀ wá ní àyíwò ló ń bínú. Ẹ rí pé ìṣèyàn rè kò séèyàn lára yín, àfáà náà ni. Ẹ wo bí mo ṣe ń lọ yìí, gbogbo aráàlú ló máa mọ nǹkan tá a ṣe sílé dúró.
Mo fẹ́ sí Ọlọ́run ọba mi, ó dẹ̀ ń pè mí tó fẹ́ kó mú kí mú nǹkan mi papọ̀ mọ́ Ọlọ́run mi láyé ẹ̀ má pè mí mọ́.
Tọ́ba tí wọ́n mọ̀ pé ètò bá ṣe nu, o ti fojú olóore rẹ bí o, èmi náà máa tèmi lọ.
Ẹ o fẹ́ máa lọ, máa bá tiẹ̀ lọ́jọ́ kó sì kó máa lọ.
Jẹun sàmì ilé sáwọn lọ́wọ́ àgbẹ̀.
Gbẹ́nu wèrè sọ, ikú fẹ́ pa láàánú ẹ̀. Ó yá wèrè ní ọmọ wojú rí.
Kò fẹ́ dà fún ẹni, ṣé kò yí ẹni? Ìgbẹ́ nínú oníkú náà ga ní pẹnápù, ajá tó jẹ̀gbẹ́ tó bá sálágà bó máa ṣe kí ló máa gbèrò.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀hún. Fẹ́ dà fún àlàyé kí ló tó.
Lémi náà.
Ó gbọ́dọ̀ ti dé ibi tẹ́ lọ́nà orí kan bọ̀ wá báyìí mẹ́. Dáadáa dáadáa onímọ̀ tí Ọlọ́run Ọbẹ̀ lẹ́sàn ni yóò sẹ́yìn lẹ́sàn.
Wọ́n á ní bíbá yín náà.
Excuse me, yes. Mo tọ́ mo sọ pé daddy mi là ń bọ̀ wá rí àwọn ẹni TM. This is my dad, this is the TM of this.
GM. Èmi gangan ni GM bí. Wo lè ní gbogbo lè ṣètò.
Another thing ló ń ṣe yìí.
Èmi ni.
Daddy lélẹ̀, daddy ẹ lówó náà.
Calm down, he's the GM.
Èmi ni GM gbogbo bí.
You mean?
I mean get man, he's the TM.
Kí ló dé gan? Obìnrin lásán lásán a máa ṣiṣẹ́, obìnrin lásán lásán máa dára lọ́nà. Kí ló dé? Alọ́ gba alọ́ ṣiṣẹ́ kàmàkàmà báyẹn. Ìyẹn ló ń dá a lọ́nà. Jọ́sọ̀ obìnrin olóhùn Bọ́lá ti tó àbí kí ni lédè tó ń pera ẹ̀.
Ọmọ bíi sẹ́sọ ìwọ tó mú ọmọ ọlọ́mọ kíjọ rẹ ó lè kú dáadáa, orí olórí lò lò tí wọ́n ń gbẹ̀yàn tí wọ́n fi ń jayé. Bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ náà àwọn ọmọ èèyàn náà, àwọn ọkùnrin, àwọn obìnrin, wọ́n máa mú ọmọ ọlọ́mọ, wọ́n máa fi sẹ́sọ, wọ́n máa mú àwọn èèyàn, wọ́n máa yí kẹ́dàrà wọn padà.
Ẹ wo bí tó bá rí bẹ́ẹ̀, mo ò ní ọ̀fọ̀ ọkẹ́ tí mo fẹ́ pa kọjá pé mò ń pa á ní àṣẹ fún yín pé ẹ di òkúta